Ìbí ò ju bí o, àti pé àparò kan ò ga jù kan lọ, òun ló gbẹnu àwọn olólùfẹ́ olóṣèlú tó ń ṣojú ìpínlẹ̀ Kogi nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin ńlá lórílẹ̀‐èdè wa, Aṣòfin Natasha Akpoti. Àti pé bí wọ́n ṣe yan Godswill Akpabio náà ni wọ́n ṣe yan Natasha Akpoti, kí Akpabio dẹ́kun láti máa yẹ̀yẹ́ Natasha tàbí fojú tẹ́ńbẹ́lú wò ó. Àti pé ìṣesí Akpabio jọ èyí tí kò fẹ́ràn alátakò. Làásìgbò ṣẹlẹ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin ńlá látàrí bí Aṣòfin Natasha ṣe sọ pé wọ́n pààrọ̀ ààyè òun láì sọ fóun. Chief Whip ilé-ìgbìmọ̀ aṣòfin sọ pé ohun tó wáyé yìí bá òfin ilé-ìgbìmọ̀ aṣòfin mu, ṣùgbọ́n tí Natasha yarí pé wọ́n pààrọ̀ ààyè òun láti lè pa òun lẹ́nu mọ́ ni. Nígbà tí Aṣòfin Natasha fẹ́ sọ̀rọ̀, wọn kò gba ọ̀rọ̀ rẹ̀ nítorí pé kò sọ̀rọ̀ láti ibi ààyè tuntun tí wọ́n fún un. Ó wáá fún Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio lésì pé oríṣiríṣiì nǹkan ló ti ṣe sóun tóun ti gbà mọ́ra tí òun ò sọ síta fáráyé, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà òun máa sọ̀rọ̀ náà fáwọn ọmọ Nàìjíríà láti gbọ́ nípa bó ṣe dẹ́yẹ sóun látìgbà tóun ti di aṣòfin. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun kò bẹ̀rù Godswill Akpabio. Godswill Akpabio ní káwọn ọlọ́pàá ilé-ìgbìmọ̀ aṣòfin mú Natasha kúrò nílẹ̀ẹ́gbìmọ̀ aṣòfin. Ibi tọ́rọ̀ máa já sí làwọn èèyàn kò mọ̀, nítorí pé ó dàbíi pé ọ̀rọ̀ ojú àtàtà ní ọ̀rọ̀ Natasha àti Godswill Akpabio. Àwọn èèyàn sọ pé ó ti pọ́n mọ́ Akpabio jù, pé àwọn nǹkan tó jọ báyìí ni ó ti hù sẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn obìnrin ń kí Natasha pé káre, bẹ́ẹ̀ lọmọbìnrin ń ṣe, a wà lẹ́yìn ẹ̀, kò sí nǹkan tápábíò máa ṣe fún ẹ.